Ijọ́ kejì ọjà, wọ́n ń purọ́ fún gbogbo yín ni o. Irọ́ kú wọ́n pa fún gbogbo yín. Afẹ́nifẹ́re wọn endorse Bọ́lá Jagarodi Tinubu. Mo tún sọ yìí, tó bá bí aláyàbá bá ẹ̀, tó bá bí re jáde síta fún mi sẹ́ẹ̀. Èmi gan wá jà, èmi gan fẹ́ jà. I want to fight. Tẹ́mi bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jà, àtàrà àtẹ̀mí ni màá fi bá yín jà wàláì. Ẹ jẹ́ ń gbélé wá fún yín. Lẹ́tà náà, ẹ wá wo lẹ́tà. Lẹ́tà yìí ni lẹ́tà tí àwọn group kan tán kọ sí Pa Fáṣọrántí ní Àkúrẹ́. Ẹ máa wo lẹ́tà náà, máa gbé wá sójú ọ̀pọ̀n fún ojú ọ̀pọ̀n fún yín sìn. Ṣé ti rí? Lẹ́tà ọ̀hún rèé o. Lẹ́tà tí wọ́n send sí bàbá Fáṣọrántí ní Àkúrẹ́ rèé o. Lẹ́tà tí wọ́n send sí bàbá Fáṣọrántí ní Àkúrẹ́ òun lẹ̀ ń wò lójú ọpọ́n yìí o. Ṣé ti rí lẹ́tà yẹn? Ẹ wo letterhead yẹn, Conscience of Yorùbá Nation. Wọ́n mo láti cross orúkọ yẹn kúrò, mi fẹ́ jẹ́ kí orúkọ yẹn kó appear. Ẹ lè rí slightly, ṣùgbọ́n ó ti yé àwọn tó gbé lẹ́tà yìí jáde. Ṣe rí Conscience of Yorùbá Nation yìí? Màá sọ bí wọ́n ṣe jẹ́ fún yín. WhatsApp group ni àwọn ẹgbẹ́ yìí. Ẹ jẹ́ ń ṣe báyìí so that ẹ tún rí dáadáa. Ṣé ti rí Conscience of Yorùbá Nation WhatsApp group? Ṣe rí wọ́n wá fi orí olókun, wọ́n fi sí ibẹ̀. Torí ẹ̀ mo ṣe ní kẹ́ ṣí àkíní yìí o. Àìṣẹ́ ń gbẹ́nu lọ sí ìdí ọ̀rọ̀ gidi gan nísìnyí. Conscience of Yorùbá Nation. Wọn ò ní Afẹ́nifẹ́re o. Wọn ò sọ bẹ́ẹ̀. Wọn ò sọ bẹ́ẹ̀. Wọn ò ní Afẹ́nifẹ́re. Òun rèé. Ẹ jẹ́ n tún gbé logo Afẹ́nifẹ́re jáde fún yín kẹ́ bá lè rí logo Afẹ́nifẹ́re. Logo Afẹ́nifẹ́re nìyẹn. Ìgbà tí wọ́n pín Afẹ́nifẹ́re sí méjì, Afẹ́nifẹ́re Renewal Group òun ló wà lápá ọ̀tún yẹn. Original Afẹ́nifẹ́re gangan òun ló wà ní green yẹn pẹ̀lú ọ̀pẹ nínú logo wọn. Ìgbà tí wọ́n divide Afẹ́nifẹ́re sí méjì, òun ní Afẹ́nifẹ́re Renewal Group. Logo Afẹ́nifẹ́re Renewal Group nìyẹn. So ọmọ Yorùbá, àwọn gangan fúnra wọn náà pín Afẹ́nifẹ́re sí méjì, ṣùgbọ́n Afẹ́nifẹ́re original tí bàbá Awólọ́wọ̀ tó dá sílẹ̀ ní 1952 òun ní tapó òsì yẹn ní green. Àwọn gangan ní ti bàbá Fáṣọrántí àti ti Pa Ayọ̀ Adébánjọ àti Yínká Odùmákin tó ṣaláìsí. Àwọn Renewal Group yẹn, àwọn ìgbà tí wọ́n split Afẹ́nifẹ́re sí méjì, àwọn ti Renewal Group, àwọn náà wà lọ́wọ́ ní ọwọ́ ọ̀tún yín yẹn. Now ẹ wo Wo logo yẹn, logo lẹ́tà tí ó lọ sí ọ̀dọ̀ bàbá Fáṣọrántì rèé. Lẹ́tà tó tán send sí bàbá Fáṣọrántì ní Àkúrẹ́ kò ń ṣe lórí letter headed paper Afẹ́nifẹ́re, orí letter headed paper Conscience of Yorùbá Nation ni. And this Conscience of Yorùbá Nation is a WhatsApp group tó ń ṣiṣẹ́ fún Bọ́lá Ahmed Tinubu, APC. Ẹ ti gbọ́? Ok, ẹ jẹ́ wá wo date ọjọ́ tí wọ́n send lẹ́tà yìí out. Ẹ wo, ṣẹ́tìrí, October 24, 2022 ní lẹ́tà yẹn ló dọ́dọ̀ bàbá Fáṣọrántì. Ẹ jẹ́ ń gbé wá báyìí. Ẹ jẹ́ àṣẹ báyìí. Ó ti wà ní center bẹ́ẹ̀ yẹn. Now, wọ́n ní, "Dear sir, meeting with Yorùbá leadership." Ẹ má gbàgbé letterhead yìí, Conscience of Yorùbá Nation ni o, kò ń ṣe Afẹ́nifẹ́re o. Wọ́n ní, "Dear sir," ẹ wo date yẹn, October 24, 2022. Ọjọ́ wo ni 24, 2022? Ọjọ́ Monday ní date yẹn, Monday 24 October 2022. Ṣé ń gbọ́ bẹ́ẹ̀? Ṣé ń tẹ̀lé mi o? Wọ́n ní meeting with Yorùbá leadership. Wọ́n ní, "We are happy to invite you to a meeting with the leadership of the Yoruba nation." Wọ́n láwọn invite gbogbo àwọn tó máa wá síbẹ̀ yẹn, àwọn invite wọn. Ẹgbẹ́ WhatsApp group yẹn tó ń pè ní Conscience of Yorùbá Nation, wọ́n láwọn invite gbogbo àwọn leader Yorùbá yẹn to pé kán wá sí Yorùbá Nation leadership, pé kọ́ o, the leader, Chief Reuben Fasoranti, has agreed to host and preside over the meeting, which is called under the auspices of the Conscience of Yoruba Nation Forum. Wọ́n ní bàbá Fáṣọrántì, wọ́n tún sọ̀rọ̀ sí bàbá yẹn lẹ́nu, àwọn ẹgbẹ́ yìí, wípé ńkọ́ bàbá Fáṣọrántì o, bọ́n ṣe jẹ́ leader Yorùbá o, wọ́n ti agree wípé ńkọ́ àwọn fẹ́ host yín o to a meeting, àwọn fẹ́ jẹ́ kẹ́ wá parapọ̀ mọ́ àwọn sí meeting tí àwọn ń pè ní auspices, táwọn ń pè ní auspices of the Conscience of Yorùbá Nation Forum. Wọ́n dárúkọ pé under Afẹ́nifẹ́re. Ṣé ń gbọ́ o? Wọ́n sọ pé kò sí nǹkan kan tó ju Afẹ́nifẹ́re nínú eléyìí o. Ṣé ẹ ti rí gbogbo fraud tá à ń sọ yìí? Now, wọ́n send lẹ́tà yẹn out ní ọjọ́ Monday 24 of October 2022, ọjọ́ Ajé. Wọ́n ní date tí wọ́n fẹ́ ṣe ìkójọ yẹn pẹ̀lú bàbá Fáṣọrántì, Sunday, October 30, 2022. Aago tí wọ́n fẹ́ ṣe, time 11 a.m., aago 11 àárọ̀ to 1 p.m., sí aago 1 ọ̀sán. Wọ́n ní venue ṣẹ́ríṣẹ́, venue Chief Fáṣọrántì Country Home in Akure.
Ẹ tiẹ̀ jẹ́ ká gbàgbé gbogbo grammatical error tó wà nù lẹ́tà náà. Grammatical error ó pọ̀ rẹpẹtẹ gan nínú lẹ́tà náà. Mi ì fẹ́ correct grammar wọn, kò ń mi need láti correct grammar wọn. Ẹ wá wo, wọn ní agenda. Ẹ wo agenda. Wọ́n ní agenda to discuss the historic 2023 general elections and guide the Yoruba people of Nigeria to take a definite and wise decision in the overall interest of posterity, and also an interaction with one of the leading candidates, His Excellency Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní àwọn fẹ́ sọ̀rọ̀ nípa election tó fẹ́ ṣẹlẹ̀ ní 2023, káwọn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tọ́ka sí àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ káàárọ̀ òjíire ní orílẹ̀-èdè Nàìjíríà nípa ìgbésẹ̀ tí wọ́n máa gbé torí interest ilẹ̀ Yorùbá, pé àwọn dẹ̀ fẹ́ ní àṣepọ̀ pẹ̀lú the leading candidates, His Excellency Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n dẹ̀ ní we look forward to receiving you. So gbogbo àwọn tó ń send ẹ̀ sí bí irú Gbẹ́ngà Daniel, Chief Olúfàlàyé, gbogbo àwọn tẹ̀rí níbẹ̀ yẹn, ìwé tí wọ́n kó lọ tó ń send sí wọn òun leléyìí. Wọn ò ní Afẹ́nifẹ́re o, ẹ má gbàgbé. Wọ́n ní kindly accept our high regards and assurance. Wọ́n ní kẹ́ accept assurance àwọn. And ẹ wá jẹ́ ká wo yours sincerely, àwọn wo ló sign yẹn? Ẹ wo àwọn tó sign yẹn rèé o. Dáre Babárìnsá, ó yẹ kórúkọ yẹn ti yé yín láti Tell Magazine. And then Ọ̀túnba Kọ́lé Ọmọlólú, Director General, Conscience, COYN, abbreviation fún Conscience of Yoruba Nation, Director General. Okay, táwa ni Ọ̀túnba Kọ́lé Ọmọlólú? Ọ̀túnba Kọ́lé Ọmọlólú òun ni ẹ̀gbọ́n David Hamilton. Ẹ ti gbọ́, Ọ̀túnba Kọ́lé Ọmọlólú, ẹ̀gbọ́n David Hamilton, akọgun David Hamilton. Ìyẹn ló wá dífá pé akọgun David Hamilton ó wá ń sọ pé àwọn Afẹ́nifẹ́re wọ́n ti make a decision wípé ńkọ́ Pa Ayọ̀ Adébánjọ, wọ́n ń ṣe Afẹ́nifẹ́re leader mọ́. Bàbá Fáṣọrántí ó dẹ̀ ń sọ pé Pa Ayọ̀ Adébánjọ is still the leader, torí pé kí ni, bàbá Fáṣọrántí, due to old age, wọ́n ti step down, wọ́n dẹ̀ ti hand over mantle leadership over fún Pa Ayọ̀ Adébánjọ. Ọ̀túnba Kọ́lé Ọmọlólú, bí n ṣe mọ̀, ẹ̀gbọ́n David Hamilton, òun ni publicity secretary Afẹ́nifẹ́re tó dẹ̀ ń ṣiṣẹ́ in close proximity pẹ̀lú, ó ń ṣiṣẹ́ close hand pẹ̀lú Pa Ayọ̀ Adébánjọ. Gbogbo wọn, Ọ̀túnba Kọ́lé Ọmọlólú ó dẹ̀ ń address Pa Ayọ̀ Adébánjọ as the leader. Ṣẹ́rí, top journalist from Tell, Dáre Babárìnsà, ẹ́ ṣe ti rí now? Ẹ jẹ́ ká wá wò báyìí, kí ni nǹkan tó fa gbogbo yánpọnyánrin?
Tó ẹ̀ mọ̀ yìí sọ pé ọ̀rọ̀ yìí ó lẹ́tìkẹ́. Torí ẹ̀ mọ̀ yẹn sọ pé ọ̀rọ̀ yìí ó ní ẹtìkẹ́. David Hamilton, ọ̀rọ̀ náà ṣẹ̀ṣẹ̀ wá yé mi ní pé no wonder tó fi ń sọ pé Bàbá Ayọ̀ Adébánjọ kò ń ṣe leader Afẹ́nifẹ́re mọ́. No wonder tí David Hamilton kò like nǹkan tí mò ń post lórí show ẹ̀. Ọ̀rọ̀ àṣírí rẹ̀, àṣírí ló ti tú yìí o. So okay, Ọ̀túnba Kọ́lé Ọmọlolú, Abagun Kọ́lé Ọmọlolú, òun ni director general ẹgbẹ́ yìí. Director general mean pé ọ̀gá pátápátá. Abẹ́ẹ̀rí ẹ ṣáà ti rí látilẹ̀. So that means pé Ọ̀túnba Akọgun Kọ́lé Ọmọlolú ó ti lọ gba owó lọ́wọ́ Bọ́lá Tinubu nìyẹn, òun àti Dáre Babárìnsà ní tel. Wọ́n ti ta ọmọ Yorùbá fún Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ti lọ mortgage Yorùbá through ẹgbẹ́ tó ń dá sílẹ̀, Conscience of Yorùbá Nation, tí ò dẹ̀ kì í ṣe Afẹ́nifẹ́re. Tẹ wá lọ bá bàbá Fáṣọrántí pé Afẹ́nifẹ́re wọ́n endorse Bọ́lá Ahmed Tinubu. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn sìn? Nǹkan tèmi wá fẹ́ béèrè náà ni pé èèlò gangan ló ti tẹ ọwọ́ akọgun David Hamilton? Èèlò ni Bọ́lá Tinubu ti gbé dà sílẹ̀ fún yín? Ṣé torí gbogbo nǹkan tẹ́ ti gbèrò lẹ́yìn mi ò wá lè sọ, ó lè jẹ́ pé bóyá Yorùbá Nation Now movement gangan náà wọ́n tún ní ọwọ́ níbẹ̀, because ẹ má gbàgbé Yorùbá Nation Now movement under Tajudeen Rahim, wọ́n ti lọ bá àwọn APC. Tọ́ni ọmọ ẹni òun ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká lọ sọlẹ̀kẹ̀ mọ́ọ̀dí ọmọ ẹlòmíì. Akọgun máa láti prove lẹ́tà yìí pé irọ́ ni o. David Hamilton, ó máa láti come out láti sọ pé lẹ́tà yìí o kò jẹ́ bẹ́ẹ̀, torí pé kí ni orúkọ ẹ̀gbọ́n ẹ̀ wà ń bẹ̀ o, orúkọ Kọ́lé Ọmọlolú wà ń bẹ̀ o. Bẹ́ẹ̀ ni, orúkọ Dáre Babárìnsá ó dẹ̀ wà ń bẹ̀, signature àwọn méjèèjì lẹ́ ń wò yẹn. So ṣé Dáre Babárìnsá àti Abagun Kọ́lé Ọmọlolú tó jẹ́ director general ẹgbẹ́ yìí, WhatsApp group yìí, tó ń lọ sọ̀rọ̀ sí bàbá Fáṣọrántí ní ẹnu, ǹjẹ́ wọ́n gbé owó fún bàbá Fáṣọrántí? Nǹkan tá a máa mọ̀, nǹkan tèmi máa wá bá ìyẹn máa wá bá yín sọ létà, bóyá wọ́n gbé owó fún bàbá Fáṣọrántí o, àbí bàbá Fáṣọrántí ó decline owó wọn o. Ṣùgbọ́n ọ̀rọ̀ àṣírí tí wọn ò fẹ́ jẹ́ kó tú síta kí gbogbo yín kẹ́ bá a lè rí, tó ń lérò pé ọ̀rọ̀ àṣírí láàrin ara wọn ni kò ní tú síta, òun lèmi gbé jáde fún yín. Signature ẹ̀gbọ́n ẹ̀ Kọ́lé Ọmọlolú òun nìyẹn, and signature Dáre Babárìnsá òun nìyẹn. Àbí ṣé wọ́n fẹ́ deny yẹn, wọ́n fẹ́ purọ́ pé àwọn kọ́ làwọn send lẹ́tà yìí from Conscience of Yorùbá Nation jáde síta ni?
Ṣọ́n fẹ́ purọ́ ẹ̀ ni? Òun rèé. Gbogbo ẹ̀ mo ti kà fún yín yẹn. Ẹ wò, ẹ wòran address tó tún wà ń bẹ̀ yẹn o, 376 Ìkòròdú Road, Maryland, Ìkẹjà. Phone number, mobile, Nigerian mobile phone number ló wà ń bẹ̀ yẹn o. Email address, conscienceofyorubanation@gmail.com. Gbogbo information yẹn ló wà ń bẹ̀ yẹn. Ọ̀rọ̀ náà ó wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní yé mi ni. Ọ̀rọ̀ náà ó wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní yé mi ní létòlétò. Torí ẹ̀ mo ṣe play orin Ògúndé yẹn fún yín pé Yorùbá, Yorùbá, ronú. Bàbá Ògúndé ti rí wípé ẹ̀yin Yorùbá, ẹ̀ ń dìtẹ̀ ara yín. Yorùbá ń dìtẹ̀ ara ẹ̀. Ṣẹ́ríṣẹ́? Ṣẹ́rí ibi tẹ́gbẹ́ wà nìyẹn o. Ibi tán gbé ń sọ fún yín pé ọmọ ẹni ò ń ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká lọ solẹ̀kẹ̀ mọ́di ọmọ ẹlòmíì, àṣírí ibẹ̀ lẹ ti rí yìí o. Àṣẹ ẹ̀, Bọ́lá Tinubu ni gbogbo wọn ń ṣiṣẹ́ fún. Bọ́lá Tinubu náà ń ṣiṣẹ́ fún. Wọ́n wá sọ pé Afẹ́nifẹ́re ó ti endorse Bọ́lá Tinubu. Ẹ jọ̀ọ́, Afẹ́nifẹ́re ò endorse Bọ́lá Tinubu o. Gbogbo àwọn journalist tí wọ́n gbé kán lọ kó lọ interview Bàbá Fáṣọrántí, àwọn journalist wọn tán ti sanwó fún ni o, tán ti gbé owó fún pé ọ̀rọ̀ tó máa sọ sí bàbá lẹ́nu rèé o. Tí bàbá máa fi máa kálá pé tó máa lọ́ ahọ́n wọn, torí pé kí ni wọ́n mọ̀ pé bàbá ò ní cognitive coordination mọ́. Ṣẹ́rí, ó tiẹ̀ dàbí ti ṣe ń gbé ọ̀rọ̀ náà kalẹ̀ ní èdè tiwa tó dẹ̀ ń yé gbogbo yín ní ẹyọ kọ̀ọ̀kan báyìí. Ṣẹ́rí èyí tó jóyìnbó, màá tún túmọ̀ ẹ̀ fún yín. Ṣé ẹ ti rí? Ẹ ti rí ọ̀rọ̀ àṣírí bí wọ́n ṣe lọ bá bàbá Fáṣọrántí ní Àkúrẹ́. Ṣé mọ̀ pé èmi dẹ̀ ń sọ fún gbogbo yín pé àwọn tí wọ́n lọ sí Àkúrẹ́ yìí, wọ́n lọ coerced bàbá yìí níṣẹ́. Wọ́n fẹ́ jẹ́ ṣé bàbá tí ó jẹ́ pé wọ́n pa ọmọ ẹ̀, Fúlàní herdsmen, wọ́n pa ọmọ bàbá Fáṣọrántí. Fúlàní pa ọmọ bàbá Fáṣọrántí. Bọ́lá Tinubu dẹ̀ ń sọ pé, "Where are the cows?" Bọ́lá Tinubu lọ́jọ́ yẹn náà tó tún lọ sílé bàbá Fáṣọrántí ní Àkúrẹ́, ó tún tọ̀ sí balcony bàbá Fáṣọrántí. Ah, ẹ̀ẹ́dẹ̀ níbẹ̀rù Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Ǹjẹ́ wọ́n máa gbé gbogbo eléyìí jáde fún yín? Ǹjẹ́ wọ́n máa sọ fún yín pé Bọ́lá Tinubu tọ̀ sí balcony bàbá Fáṣọrántí? Tómi Adégbọlá, Julius Amúdélé, Wàlíù Ahitu, Ẹ̀sán Babájé,